أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. Títóbi fún Ọlọ́run o. Ọba tí nǹkan kan ò lè affect ẹ̀, ọba tó fi gbogbo nǹkan sáàyè rẹ̀, títóbi rẹ̀ Ọlọ́run. Tó wá dá àwa èèyàn bó ti dá wa yìí, títóbi rẹ̀ Ọlọ́run. Nínú gbogbo ohun tọ́lọ́run dá, ọmọ èèyàn ló lápọ́nlé jù, ọmọ ènìyàn náà ló yẹ̀yẹ́ jù. Bẹ́ẹ̀ràn bá kú, á kún, á fọ̀, á jẹ. Lẹ́yìn bá kú, á sọnù ni, á faṣọ wé, á lọ rí bọlẹ̀. Wọ́n bá dẹ̀ bímọ, á mọ pọ́n gẹ̀gẹ̀, á faṣọ wé, á mọ gbé kiri. Ọmọ èèyàn ló lápọ́nlé jù, ọmọ èèyàn náà ló yẹ̀yẹ́ jù. Títóbi Ọlọ́run. Mo bẹ̀wọ̀ Ọlọ́run, ọba àkẹ́, ọba àgẹ̀, tó Nìkẹ́ àtìgẹ̀ lọ́dọ̀, tó ní àmọ́ tọrọ rẹ̀ fún Ànábì Muhammad sallallahu alayhi wa sallam pẹ̀lú gbogbo ọlá tó dáa. Sáfìyìn náà sọ lápẹ́ ẹ mọ́ tọrọ. Ọlọ́run bá wa ṣàlékún kẹfà Ànábì alágé, mo kí yín o. Lẹ́yìn eléyìí, gbogbo àwọn àlùfáà wa, bàbá wa Sheikh Adam, bàbá wa Kamaluddin, bàbá wa Lágbàjì, bàbá wa Gbárígìdómọ̀ àti gbogbo àwọn àlùfáà wa, àwọn bàbá bàbá, Ọlọ́run bá wa ṣàánú àwọn tó ti lọ. Látòrí bàbá wa Mudirul Markaz, Fọdílátù Sheikh Daoud, Fọdílátù Sheikh Jamaluddin àti gbogbo àwọn àlùfáà wa bẹ́ẹ̀ ní gbogbo erigun mẹ́rẹ̀ẹ̀rin ayé, Ọlọ́run bá wa ṣàánú wọn. Gẹ́gẹ́ bí àdéhùn níwọ̀nba ṣókí, ìgbà míì Ọlọ́run a máa sọ̀rọ̀ látara ọ̀rọ̀. Bí báwo? Nínú Al-Qur'an tọ́rọ̀ Ọlọ́run ti wà, Ọlọ́run ọmọ wa tún bá wa sọ̀rọ̀ látara ọ̀rọ̀ rẹ̀ kó lè yé wa. Ìgbà míì Ọlọ́run a máa sọ̀rọ̀ látara àmì, àmì láàrí tá fi mọ̀ pé Ọlọ́run ní sọ̀rọ̀ yìí, fẹ́ni ọba lóye. Mo múra láàárọ̀ yìí, mo ní mo fẹ́ sọ̀rọ̀ lórí Kàfílà níwọ̀nba, àmọ́ àwọn Yorùbá kọrin, wọ́n dá wákà kan, wọ́n ní èrò tí ń roko, èrò tí ń rodò, ẹ jẹ́ kí ìyàwó ọ̀nà mọ ọkọ, ọ̀rọ̀ ní ó sọra rẹ̀. Ọ̀rọ̀ ti sọ̀rọ̀ ẹ̀ báyìí lára Kàfílà. Ó ní nírọ̀lẹ́ yìí mo fẹ́ kó gba díẹ̀, àmọ́ Ọlọ́run ti sọ̀rọ̀. Òní ìkànnì náà ni wọ́n kó mọ̀mù gàrí sí Kàfílà lọ́wọ́. Ọ̀rọ̀ tó nǹkan mọ́, a sì gbọ́dọ̀ dájú, èèyàn gbọ́dọ̀ ní ẹni jùmúdùlẹ̀ àìní ọ̀gbọ́dọ̀ mọ́ bẹ fọ́mọ ènìyàn, torí Ọlọ́run ti mú ọ̀rẹ́dì báyìí. Kódà bójúlẹ̀ lálẹ́ yìí, Ọlọ́run ti mú ọ̀rẹ́dì. Ẹni tá a fẹ́ lù tọ́ṣẹ̀ tó ṣe ń tí ọ̀dà tó wá sá, àwa fẹ́ mú un lé torí tí mo ṣe pẹ́. Bá a ti wá jágbe mọ́ tá a fẹ́ lé báyìí dé, lọ́ba ṣubú yakata lọ́tàkìtì ló fi mú bó fẹsẹ̀ bó. Ìwọ̀n ló kù tá a lù mọ́, kò yẹ ká lù púpọ̀ mọ́, torí Ọlọ́run ti lù ú. Àmọ́ tó bá jáde kó lè mọ gbọ́rọ̀ sọ́ra yí ẹ̀ báyìí Kàfílà bòrì. Òun ń jẹ iṣẹ́ mọ́kà, bàbá sì máa jẹ jẹ́jẹ́ ibi tó bá wọ Ọlọ́run ní gbé ní tó bá wù ú sí. Ọlọ́run ò sì ní ṣàbòsí. Kẹ́sì wọ Ọlọ́run ọba àlékè ọlá, a máa fún yẹn ní nǹkan gbádùn tó jẹ́ pé nǹkan gbádùn tó fún yìí, ó fẹ́ fi gbá mú fìyà jẹ ni. Ọlọ́run a máa fún yẹn ní nǹkan gbádùn, ó fi ṣèkẹ́ fún ni. Ọlọ́run a máa fún yẹn ní nǹkan gbádùn kó lè wá jábọ̀ fọlọ́run. Àfáwà Abdulhakeem mo kí yín, àfáwà Muhammed mo kí yín. Now, bí Wàlídì ọmọ Mùgírà lọ́lọ́run bá wí tí mi sọ fún ànábì kó wà látàmú dáná ìlàmọ́ ta'nabi azwajan minhum zahratal hayati dunya linaftinahum fihi wa rizqu rabbika khairun amma yushrikun. Wa rizqu rabbika khairun mimma yajma'un.
So ọdẹ́lómi lọ́lá kó lè fìyà jẹ ni línà fìtínà ń fi ìkálẹ̀ hàn lè mọ̀ èèmọ̀ ti Kàfílà báyìí. So torí pé òun jẹṣẹ́ hajj, òun rí change díẹ̀díẹ̀, ó sì ń ṣe olóṣó international, olóṣó díẹ̀díẹ̀ sí lọ́wọ́ afẹ́ mọ́ tasimu Mudirul Markaz. Ẹ̀yin náà wò ó, ẹ̀yin ará ayé, ẹ̀yin náà gbọ́rọ̀ yìí. Afáwọn Abdulhakeem Isa Jubril, ẹ̀yin náà gbọ́rọ̀ yìí. Kí Kàfílà yẹn, alátàǹpàkò yẹn, ẹni tí ọ̀la pọ́nlé láwùjọ yẹn, kọ́ wá sọ pé tọ̀ ibi òkè tí Mùdírù ń sọ rèé, Mudiru Markaz sọ pé ẹnìkan ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀. Ẹ dákun, àwọn ìbéèrè tí mo fẹ́ bí ọ̀kan rèé nínú ẹ̀ wípé ṣé n tí Mùdírù bá tú lórí ọ̀rọ̀ ọmọ, ṣé Kàfílà lè dé ni? Ọ̀dà kò burú. N tí Mùdírù bá dé nínú ọ̀rọ̀ ọmọ, ṣé Kàfílà lè tú ni? Wọ́n ń sọ̀rọ̀ ẹja tó tóbi tó burú, ọ̀bọ̀kún bọ́ sódò ó yàn fanda, ìpákẹ̀rẹ̀ lóhùn lọ̀gá ẹranko níbú, kò tẹ́ ní kí lóṣù wú tẹ̀hún o, yọ̀yán níbò náà máa gbà pẹ̀lú ṣáwá bí sáàkì ò gbé ọ̀rọ̀ rẹ̀, bí sáàkì ò gbé àkórà kó dà, àkórà kó dà, àkórà kó dà, àfi gbogbo wọn jẹ́. Tábà wá ń sọ̀rọ̀ irú Kàfílà wa ni ó fẹ́ takù Mudirul Markaz, orí ẹ̀ ò pé Kàfílà. Ìjọkíjọ́ tó bá gbọ́rọ̀ yìí, kò sí nínú àṣà mi kí n mọ búyàn lórí social media, kò sí. Àmọ́ ẹ máa ń pèèyàn ní, ẹ máa ń pèèyàn lẹ́mìí. Ìwọ wá lọ torí ó tó normally, ó fẹ́ pé ó tó fẹ́ trend, ó dẹ̀rò pé ọjà bàbá wa lágége, ọjà tó tà ní ọjà Mudirul Markaz Habibul Malayin, ọjà tó tà ní, ọjà tó tà ní. Ilé ọba wí ọmọ bàbá lágége, bítọ̀ wọn bá wí ọmọ bàbá lágége, bítí bàbá ọgbẹ́ ẹ̀mọ́, bàbá ẹgbẹ́ ọmọ iye ọmọ tó bí. Àmọ́jà Mùdírù tà, kọ́lọ́mọdé òkúta láéláé. Òun ní abẹ́rí wọ́n ní ká sáfẹ́ràn oníwò kó mọ̀kàn nípa o, labalábá pẹ̀lú ẹ̀ gàgàrà wa ń lérí o. Wọ́n ní ká sáfẹ́ràn oníwò Kàfílà kó mọ̀kàn nípa, labalábá pẹ̀lú ẹ̀ gàgàrà wa ń lérí. Wíwí tó máa dáhùn onígáfárà yàn o, Haúsá ló fi dáhùn ẹ̀ yàgò lọ́nà lédè Yorùbá wa. Ṣerú ẹ̀wà làwa ń sọ ní labalábá pẹ̀lú ẹ̀ gàgàrà tó gbé sórí. Tí o bá lọ take it easy, tó bá rọ́ látẹ́gùn ayọ̀ sí kì í àwọn ọmọ ní kí àmọ́ sá o. Abẹ́ẹ̀rí wọ́n ní bàbá wa Ayatollah, abẹ́ẹ̀rí nǹkan ni wọ́n ní ká sáfẹ́ ẹran oníwo kọ́mọ́ kan nípa ẹran oníwo ó lè kàn yẹn pa. Labalábá náà wá jáde pẹ̀lú ìwé gàgàrà wá ṣe báyìí. Nígbà tí ó bá tún lọ́wọ́ tó ní gáfárà àyàn ẹ kúrò lọ́nà, mo fẹ́ kọjá. Labalábá pẹ̀lú ìwé gàgàrà tó gbé sórí. Tí o bá lọ take it easy, tó bá rọ́ lọ atẹ́gùn ayọ̀ sí kì í àwọn ọmọ ní kí àmọ́ sá o. Ó wá ti di ẹ̀gbin. Kàfílà, Kàfílà káólà àbí kí wọ́n ń pè. Àfáà wa Ahmad Òkè Ààrẹ, àfáà dáadáa, ẹ pé àǹtí yín tó bá ti jáde lérí tó bọ́ sí kọ́mọ́ tó padà síbẹ̀ lẹ́lẹ́kejì. Wọ́n wá kó mọ̀mú gàrí sí lọ́wọ́. La ilaha illallah. Ẹni tá a pè ní responsible. Ṣe rí ẹ̀yin bàbá wa nílùú Ìbàdàn, Ọlọ́run ò ní jẹ́ ẹ ṣiṣẹ́ o. Mistake ti wà lórí oyè tẹ́ fún Kàfílà o. Ẹni tá a fún lóyè ẹ̀sìn, Ummul Mu'minin, Ummul Mu'minin, ha, Ummul Mu'minin, kọ́ wá mọ̀ ṣe bí Kàfílà ti ń ṣe yìí. Bàbá ńlá mistake ní táìtù yẹn fún. Bàbá ńlá mistake ni. Kéèyàn tó wọnú oyè, tíwà rẹ̀ bá dáa, tó bá wọnú oyè ẹ̀sìn, ó yẹ kíwà rẹ̀ ó dáa sí i. Kéèyàn tó wọnú oyè ẹ̀sìn, tíwà rẹ̀ ó bá dáa, tó jó ní jàgídíjàgan, tó bá ti wọnú oyè ẹ̀sìn, ó yẹ kíwà rẹ̀ ó dáa ni. Sòmí ní pẹ́ lórí ọ̀rọ̀ Kàfílà mọ́, nítorí pé Ọlọ́run ti mú ọ̀rẹ́ dì báyìí nísìn. Mọ́mú gaàrí kò ní sunlé ẹ̀ lónìí, kò síye tó lè ná. Òun àti Akéwùgbà Gold ni wọ́n jọ ń fa o. Òun àti Akéwùgbà Gold, ẹ dákun torí Ọlọ́run, Akéwùgbà Gold ló gbé ọsẹ́ wọ̀nyí nìsín. Kí Mọ́ríkàsì wá dá sí i ṣépè ẹ̀ka nǹkan mẹ́ta ní Kàfílà ò ní, nǹkan mẹ́ta ló kó gbogbo nǹkan tó kù sínú. Mo ní ìfẹ́ pẹ́ lórí ọ̀rọ̀ ẹ̀, ọ̀tọ̀ lọ̀rọ̀ tí mo plan ìjọ, mo ti withdraw báyìí tó rọ́lọ́run ti mú. Kàfílà ò ní làákàyè inú. Mo kọ́ sí topic ọ̀rọ̀ yìí pé àlẹ́ akílù sẹ́lìm sẹ́yìn tí làákàyè yẹn bá dáa, yóò sọ ohun tí ó ṣe. Ọ̀rọ̀ téèyàn sọ, ìwà téèyàn bá wù tí ó kó mọ́mù gàrí sí lọ́wọ́, bí làákàyè rẹ̀ bá dáa, kò ní í ṣe dépò tí ó kó gàrí, tí ó kó mọ́mù gàrí sí lọ́wọ́. Bàbá wa Abubakar, Ọlọ́run jẹ́ mi yóò gun bàbá.
Kò sí làákàyè. Gbogbo ẹni tí ó bá dẹ̀ ti ní làákàyè, ṣe rí làákàyè tí mo ń tẹnumọ́ yẹ, kò sẹ́ni tí làákàyè rẹ̀ pé láyé. Ọlọ́run nìkan ó sì pé tànàbì. Tànàbì gan fi sọ pé àdábà ní rọ̀bí fa ahsana ta'dibi. Ẹni tí làákàyè bá wà fún, tó bá yàní tó bá dáa, bó bá ti mọ níwọ̀n tó, bí làákàyè bá ti mọ tó, kò sẹ́ni títí ẹ pé ó máa ń pọ̀ jura wọn lọ ni. Àmọ́ bó bá ti mọ kó lálàáfíà ni mo fi ní àlẹ́ akílù sẹ̀líìmù, good sense. Làákàyè tó dáa kò sí fún kàfílà. Làákàyè tí ó jẹ nìkan lónìí. Làákàyè kó sá gba ìkan kó rọ kó ṣe bíi ìkòkò, bíi kìnìún, bí rádaràda yẹn, òun nìkan ló ní bẹ lórí ẹ̀, kó sì dóko. Mo fẹ́ fà á lé ọ̀kan lọ́mọ lọ́wọ́ àti Akéwùgbà Gold. Kò ní ìdí kádàmú mọ́. Bẹ́ẹ̀ ni, àmọ́ kọ́ lọ mọ̀ pé Mudiru Markaz kì í ṣẹni àárífín. Wọ́n wá lọ fọ̀rọ̀ Mudiru jẹ́. Ok, torí tó bá ní làákàyè, tí Kàfílà bá ní làákàyè inú tí mo wí, ẹ wòye sí, ẹ̀yin ẹ wòye sí ni o, èyí fi bú o. Ẹ̀yin náà wòye sí pé ṣé Kàfílà tí bá ń ṣe tí ń ṣe ń gbà mí pé só ní làákàyè báyìí ṣá? Kò sí. Wọ́n lọ bá Ànábì wa Muhammad, wọ́n ní arákùnrin kan máa ń kírun gan, ìmọ̀ ń ṣe dáadáa gan, ìmọ̀ ń gbààwẹ̀, ìmọ̀. Ànábì ní só ní làákàyè inú. Wọ́n ní àléyàn ń ṣẹ̀sìn, Ànábì ní só ní làákàyè inú, làákàyè láì ṣẹ̀sìn. Bọ́lọ̀ bá sọ̀rọ̀ títí Ọlọ́run á ní inna fi dhalika la ayatin liqawmin ya'qilun liqawmin yatafakkarun wa ma yadhakkaru illa ulul albab. Làákàyè ò sí fún. Ọfẹ́ ọfẹ́ ọfẹ́. Ok, ṣé wọ́n nìkan ló lọ Mọ́kà? Can I ask her, sóhun nìkan ló lọ Mọ́kà tó gbé àwọn èèyàn ṣe ziyara ní Mọ́kà, ní Mọ̀dínà ni? Mélòó lòun nínú àwọn tó ń ṣe agent? Mélòó lòun nínú wa? Ṣàlàyé bí kòtò yìí ṣe ríre, ṣàlàyé fáwọn èèyàn, jẹun tó jẹun bá tiẹ̀ lọ. Ọkàn ṣe bala bala, rédè rédè. Irú rẹ̀ mélòó ló wà lórí social media? Ummul Mu'minin. Mo sì ẹ sì máa wo obìnrin yìí o. Mo sì rò pé tó bá darí Mọ́kà yín pé yín kì í lọ pé a tẹ́ bá rí ó sọ fídíò kan ní Saudi, ó bu oúnjẹ àwọn alálàájì kalẹ̀ báyìí, àwọn alálàájà, àwọn tó lọ sí lọ́hùn. Ó wá bu oúnjẹ wọn sínú abọ́ pẹlẹsẹ báyìí, ó wá tẹ́ gbogbo ẹlẹ́ báyìí rẹ́dẹ̀, ó tẹ́lẹ̀ rẹ́kẹrẹ́kẹ́ báyìí lẹ́lẹ̀ bí oúnjẹ àwọn ọmọ tàdírí lè kéwú. Lẹ́ẹ̀kan náà mo rántí gbàtà ń bẹ́ lè kéwú. Ó wá tẹ́lẹ̀ báyìí nílẹ̀ ẹlẹ̀, èyí orí tébù ò gbé sí, èyí inú kúlà ò gbé sí, kó mọ sáàfù mẹ́rin kí wọ́n gbé lọ, kí wọ́n tó wá gbé mi. Ó wá tẹ́ wíwà táwọn bí oúnjẹ àwọn alubára, bí oúnjẹ àwọn alubára ló ṣe ṣe. Kò sí làákàyè ni mi ìdẹ̀fẹ́ pẹ́ lórí ẹ̀. Bàbá wa àròsọ́fì, Ọlọ́run jẹ́ mi yóò gùn. Kò sí àǹkàlí fún Kàfílà ní nínú. Ẹlẹ́ẹ̀kejì, àníyàn burúkú ló ní, àníyàn rẹ̀ ọ̀dà, ajẹgbodò ní ìnífìyà jẹun, ìnífìyà jẹun. Ntí ó jẹ sẹ́nu àti ntí ó jẹ sábẹ́ nìkan ló mọ̀. Bó bá lóun sọ̀rọ̀ ìfẹ́ nìkan yóò kàràn sún ni o, ó fẹ́ mú lẹ́rú ni o. Jẹ́jẹ́ ni mo sì jókòó, ìwọ wa lọ ń ta sí Mùdírù Mọ́ríkàsì, ìwọ àà àà. Balùwẹ̀ tó lóun lómi ní ilẹ̀ tó kún, bàbá wa alága kò mọ̀lẹ́ lómi ní ilẹ̀ tómi odò débi tí ó tómi ọ̀sà bèlèǹtàsé omi òkun alàgbàlúgbò ọba omi. Kàfílà yẹ́rọ̀kun fímọ́, àgbò ìṣẹ́gbẹ́ ọ̀dà lóde yẹ́rọ̀kun fímọ́. Ọ̀rọ̀ ni ẹ ò gbọ́dọ̀ gbàgbé, yẹ́rọ̀kun fímọ́. Kí ló fi rẹ̀ pè ná? Ṣe tí Mùdírù bá dé lórí ọ̀rọ̀ ọmọ sóò lè tú? Tí Mùdírù bá tú sóò lè dé? Yẹ́rọ̀kun fímọ́, àgbà ó ṣẹ́gbẹ́ ọ̀dà lóde yẹ́rọ̀kun fímọ́. Ọ̀rọ̀ ni iná orí òtó náà sọ. Ọ̀gá ni Mùdírù nínú ìmọ̀ o, yóò sì máa sọ̀rọ̀ ara. Ah, bàbá Mùdírù, bàbá rẹ, bàbá ńlá bàbá rẹ lọ́jẹ́ nínú mọ̀, bàbá ńlá bàbá rẹ lọ́jẹ́ nínú mọ̀. Àfa wa Ahmad, àfa dáadáa òkè ààrẹ, ẹ má bínú tẹ bá gbọ́rọ̀ yìí. Ẹ ọmọ sàn ní kókó ń pó pọ́npó bá yẹ ẹ. Ẹ dákun, bó bá ti wá jáde nínú èyí tó kó sí, torí kò ní jáde bọ̀rọ̀. Bó bá jáde lẹ́ni lọ́la yìí, yóò tún mọ́ padà lọ ní ṣẹ́gẹ́tì ń sìn, yóò sì ná yálà ya owó. Àmọ́ mo jẹ́rìí ẹ̀, ó lè pe àwọn tó bá jẹ́ bíi tiẹ̀ náà nínú ibẹ̀ náà pé ẹ wá gbàdí kẹ́ fi mú kẹ́ fi yọmí lẹ̀. Aláìlójútì, alábàṣà. Nǹkan mẹ́ta ni òní kò ní làákà inú, kò sí láníyàn tó da. Ẹlẹ́ẹ̀kẹta ń bẹ̀ ni kò lóye sí kímọ̀ fún Kàfílà. Tẹ́ bá ti róbìnrin tí ń bẹ́ẹ̀kì bẹ́ẹ̀kì bẹ́ẹ̀kì, kò sóye fún ni, torí tóye bá ń bẹ fún ni, yóò mọ̀ pé lálá tó lòkè ilẹ̀ náà ní ń bọ̀, yóò jókòó jẹ́. Àmọ́ kò sóye. Ìfẹ́ pẹ́ lórí ọ̀rọ̀ ẹ̀ bó ti jẹ́ nìyẹn. Àmọ́ tó bá jáde, yẹ́rọ márùn kún fímọ́ o, àgbò iṣẹ́ gbé ọ̀dá.
Àbórí balùwẹ̀ tó lóun lómi nílẹ̀ tó òkun, àà kò mọ̀lẹ́ lómi nílẹ̀ tómi odò débi tí ó tómi ọ̀sà abẹ́lẹ̀ sí omi òkun alàgbàlúgbù ọba omi yẹ́rọ̀kun fímọ́ o. Wọ́n àti mùdírù mọ́ríkàsì, rárá o, pẹ̀lẹ́pẹ̀lẹ́ rẹ, pẹ̀lẹ́pẹ̀lẹ́ tó bá ti jáde bí ó jẹ́ bẹ́ẹ̀, àwọn fẹ́ tẹ́, mo sì fẹ́ ṣẹ̀sín, o sì fẹ́ ọfẹ́ ìṣẹ̀lẹ̀ yànnu yàrá mọ́ bá ìgbésí ayé rẹ lọ bó ṣe ń bá lọ ẹ̀ náà sótìyé bó ṣe jẹ́ nìyẹn. Ẹnu òrófó kọ́mọ́ wà pòrófó rẹ, ẹnu òrófó ni ó pòrófó nínú ẹ̀yẹ, ó dá mi lójú. Òrófó bímọ mẹ́ta kò já ara lé ó gbádùn onílé òun kún fọ́nfọ́n. Ẹ̀bá járan létí kọ́lédowó nínú fíìmù Kòtò Ọ̀run. Kọ́lédowó bímọ mẹ́jọ kò já ara lé ó gbádùn, tòun pẹ̀lú yàwó ẹ̀ òun kọ́mọ jókàlẹ̀. Ẹni tó bímọ òun dunnú, ẹni ò lọ́mọ lọ́dẹ̀dẹ̀ gbogbo wọn sunkún. Àwọn àpapọ̀ ẹyẹ pẹ̀lú ogun jìnnì gbogbo wọn fọwọ́ lẹ́rán. Wọn ò sí ẹni táyé ń yẹ tó ń yọ láàyò tó gbà pípa ayé fẹ́lẹ́ pé tíṣu ẹni bá jìnnà àfọwọ́bò jẹ nítorí aráyé. Kò pẹ́ kò jìnnà, ọmọ mẹ́jẹjọ́ fàyè lẹ̀ oyíbóyí fi wọ́n dájọ́. Ẹ bá mi ta àka sórí sànmọ́rí téwé tàgbà, ẹnu wa ò ní pa wá o. Ẹ sọ pẹ̀lẹ́ ní ti gbìn kò jẹ́ bọ́bọ̀ jáwúrà nítorí ayé fẹ́lẹ́. Kàfílà, lọ́jọ́ kó jẹ́jẹ́, lọ́jọ́ kó jẹ́jẹ́, lọ́jọ́ kó jẹ́jẹ́. Òjò rọ̀ kò yí dá ọ̀rọ̀ kéwú. Kàfílà Mudirul Markaz, Kàfílà Kaola alátàǹpàkò, Mudirul Markaz, mudiru ayé ìwọ ha káì ọfẹ́ forí jálé agbọ́n ni. Kódà mọ́ ṣe bẹ́ẹ̀ mọ́, tó bá ti jáde mọ́ ṣe bẹ́ẹ̀ mọ́ o, mọ́ ṣe bẹ́ẹ̀ mọ́ o. Òjò rọ̀ kò yí dá, ajere fìdí kalẹ̀ òun fọ́nù lásán bá ń sá. Ìkòkò àmú tó lómi ní inú níbi tó fìdí kalẹ̀ tí ń wo sí ajere. Àṣetójò bá dá lógún ọdún o, ọlọ́mọdé ọ̀rẹ́ mùdírù bọ́bá kódà kọ́ ààrẹ òun jù bá òun lọ, o lè ṣàlàyé nǹkan kan fún mùdírù Mọ̀ríkàsí láyé ìyẹn ti kọjá. Bàbá wa, ọ̀gá wa Kọ́símù Àlàbí, mo kí yín jàre. Ọlọ́run jẹ́ mi tí yín ogun ẹ rọra sà, ń bọ̀ wá gbà nǹkan àbọ̀ sà, jẹ́mi ọlọ́gùn, Ọlọ́run ní fi yín sílẹ̀ sà. Ẹ a special ní ẹ special, Ọlọ́run ní dàá yín láàmú. Now, òjò rọ̀kè ìdá, ajere dà wá bọ̀tà, òun náà wá ń fọ́n bù pé òun lómi nù gbà tó jò ń rọ̀ yìí nísìnyí, ẹ̀wọ́ nù mí ni. Òjò rọ̀ kò ìdá, ajere fìdí kalẹ̀ òun fọ́nu lásán bá ń sá. Ìkòkò àmú tó lómi ní inú níbi tó fìdí kalẹ̀ tí ń wo ṣẹ́ ajere. Àṣetójò ò bá dá lógún ọdún o, kájere wọnú odò, kó wọnú ọ̀sà, kó wọnú òkun bọ̀, kájere jáde sí ìta gbangba kò lè lómi nínú pẹ́rẹ́. Ajere kọ́ wá jáde síta kò lè lómi. Ọmọ kí ni bẹ́ẹ̀ lágbárí Kàfílà lẹ́yìn bó ṣe fẹ́ ṣe jìmọ́ ọmọ àlè amúnibúni ẹran bíi àfa Ahmad alùmọ́gìrì Ọlọ́run, àfa dáadáa, wòlíì Ọlọ́run. Ẹ dákun, ẹ pé tó bá ti dé, ẹ pé torí tó bá dé yóò tún lọ̀ mí o, yóò tún lọ̀ mí o. Ọ̀tọ̀ ni ẹ rí i pé mo sáà ń fi orin Alhaji Sikiru gbé ni, ọ̀tọ̀ ni tí mo plan fún, àmọ́ Ọlọ́run ti mú. Ṣé ìwà Kọ̀mọ̀rùdín, ẹ sá kú o, ẹ kú àná. Sheikh wa Sadala, mo kí yín. Àfáwà Kanda Yasu, Sheikh Abdulrasaq Ajani Giwa, mo kí yín o. Justice bàbá, mo kí yín púpọ̀. Ọlọ́run jẹ́ mi ogun ìfẹ́ jù bẹ́ẹ̀ ju báwọn lọ lórí Kàfílà jàre, torí Ọlọ́run ti mú ọ̀rẹ́dì, Ọlọ́run sì ti bá a wí. Bàbá Mudirul Markaz, Ọlọ́run jẹ́ kẹ́mi wọ́n gùn pẹ̀lú àlàáfíà. Ẹ àwọn ò nílò láti sọ̀rọ̀ lọ́rọ̀ kan fẹ́ sọ pẹ̀lú Kàfílà. Kódà wa gan pàápàá tí kì bá yẹ pé bó ṣe ta wá tó, a nílò láti bá Kàfílà fa anything. Ọlọ́run ò ní dá yín láàmú. Ọlọ́run ànábì wa mọ̀mọ́ àwáyé wá ṣeré sáàsìlì gbógi yín o. Ah, bàbá wa Rufai, Ọlọ́run jẹ́ mi yín ó gùn, Ọlọ́run ní jẹ́ máa padà sí aburú. Ọlọ́run ànábì wa mọ̀mọ́ láàánú ọlọ́yẹ̀. Mo fi ń kí Kàfílà lọ ni kó lè gbọ́rọ̀ náà. Lẹ́yìn náà, lórí ọ̀rọ̀ Fatai Sarumi, bí mo ṣe kọ́ látàárọ̀, Fatai Sarumi, ọ̀rọ̀ Fatai Sarumi ò yẹ kó jọyàn lójú sótìyé. Ṣe é rí, Ọlọ́run ò prepare Fatai Sarumi fún dáwà. Fatai Sarumi ní í ṣe fún rẹ̀. Ọlọ́run ò prepare rẹ̀ fún dáwà. Ẹ rójú ẹ̀ ní ṣé mọ́lẹ́wà lójú Fatai Sarumi ni? Ẹ Fatai Sarumi sọ̀rọ̀ wípé kò yẹ kí àwọn alùsúnà káwọn ọmọ ṣàdúrà fún ní súfí, torí pé ní bídíà ní kèfèrí ni. Wọ́n mọ̀ lọ mú àyà tọ́lọ́run fi ń bá kèfèrí sọ̀rọ̀, wọ́n mọ̀ lọ lérí mùsùlùmí ẹgbẹ́ wọn. Àádá súnà, ṣé súnà nìyẹn? Súnà kọ́, súnà kọ́, ìfẹ́ inú ni. Fatai Sarumi, Sheikh Yusuf, mo kí yín. So àfa white, àfa awal, mo kí yín jàre. Sheikh Sadala, ẹ̀hẹ́n, mo ti kí yín lẹ́ẹ̀kan. Fatai Sarumi, Nígbà tí ń wá tí ó jẹ káàkiri, gbogbo bàndírì ló ti lù tán. Kódà tí bàbá wa fáńlá bá ní wàásí lọ ní Fatai Sarumi, Nasiru Salati, à ń pẹ nìkan mèkídá, àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni wọ́n mọ lu bàndírì lẹ́yìn bàbá wa fáńlá níjọ́ náà lọ́hùn. Ọwọ́ àdìsí lọ wá fẹ́ pé gbé wàásí kàdé àfáà wa kí pẹ̀lú mo kí yín jàre ní Fatai Sarumi. Kódà ní Ramadan 24 February 2nd 1997, Nasiru Salati àti Megida ń bẹnu mọ́tò ń jọ alásídẹ̀ǹtì lọ́nà Àbújá pẹ̀lú Sheikh Dao àbísọ̀ lọ́wọ́ra Fatai Sarumi. So nǹkan kan ti ṣe brain ẹ̀. Òun ní ọmọ sọ pé kí wọ́n gbé yẹn lọ síbi tí wọ́n ti tọ́jú ọpọlọ òun gẹ́gẹ́ gẹ́gẹ́ ní nǹkan ṣe kò sí làákà ire fún Fatai Sarumi. Ẹ̀yin náà máa wò ó níbi ọ̀rọ̀ tí bá ń sọ, kò sáàníyàn re, kò sáàníyàn re. Ìfẹ́ pẹ́ lórí ọ̀rọ̀ tiẹ̀ náà, kò sí lóye ọgbọ́n kankan. Ẹni tí ń ṣe la ilaha illallah, ẹni tí ń kírun salawatul khams, ẹni tí ń gba siyam Ramadan, ẹ̀rí ẹni tí ń lọ Mọ́kà, ẹni tí ń yọ sàká, ìwọ wá dé olóògbé súnà dé, oníbídíà ni, oníbídíà ni ẹni, oníbídíà ni irú ẹni bẹ́ẹ̀ yẹn. Dákun, mo súnà kù sí. Amana billah wa rasuli wal malaika wal kitab yukimu salata yasumu Ramadan yahujjul bait. Síbẹ̀síbẹ̀ lọ́dọ̀ tiẹ̀ kèfèrí ni, majinun. Fatai Sarumi majinun, bí ìhun náà ti lọ́nu. Lórí ọ̀rọ̀ Abu Sufyan, oríṣiríṣi ọ̀rọ̀, ọ̀rọ̀ méjì yapa ń bẹ. Ọ̀rọ̀ àkọ́kọ́ ni pé ó ṣe jẹ́ pé ńgbà tó kú tán làwọn èèyàn ń dáwó fún Abu Sufyan. Kì í sọlòsì tẹ́lẹ̀ o, kì í sọlòsì o. Ọlọ́run fún ní mímọ̀, ó sì bò láṣìírí bí tí bo ẹlòmíì náà láṣìírí, a sì máa pọ̀ jura wọn lọ. Ó ní ilẹ̀ kan tó fẹ́ fi ṣe dáwà, tó fẹ́ tó lẹ́ ẹ̀mí tó ní ilẹ̀ yẹn worth 100 million. Sólòsì lẹni tó ní ilẹ̀ tó worth 100 million, ẹbí òun náà nù lẹ́pẹ́ òun. Lẹ́yìn yẹn, ó ní àwọn offer oríṣiríṣi, opportunity oríṣiríṣi, àmọ́ jẹ́ nìkan tèmi fẹ́ pè é ní Zahid. Kò jẹ́ni tó wa gbogbo nǹkan mọ́yà kókó pé ó fẹ́ gbádùn. Ẹ̀mí dáwà yẹn ní bẹlẹ́mi rẹ̀. Tí bá ń sọ̀rọ̀ gẹ́gẹ́ mọ́ rí pé ẹ̀mí dáwà ní bẹlẹ́mi rẹ̀, àti ọ̀bá rí bẹ́ẹ̀, ó ṣe kú tí Ọlọ́run sì wáá fi ìfẹ́ rẹ̀ sọ́kàn gbogbo èèyàn, gbogbo mùsùlùmí gidi. Kálukú wa ń kanu pé ha ha. Kódà àfáàwá Jackman, wọ́n lọ kí bàbá rẹ̀ sílé, àbí bẹ́ẹ̀ kọ́, wọ́n máa búra wọn lórí social media gbogbo ìgbà ni. Òun ní wọ́n ta yọ̀ta sí Jackman sáà ni. Bọ̀ kí ló dé, bó ní ọ̀rọ̀ rẹ̀ ṣe wá wọ ọkàn Jackman tí Jackman náà fi lọ́ọ́ kí sí kí bàbá rẹ̀ sílé? Ó ní n tó ṣe sọ́dọ̀ Ọlọ́run, especially yẹn Abu Sufyan. Yéṣu lò sí o, bọ́lọ̀ ti fẹ́ tó ọ̀rọ̀ lọ́lọ́run sì fi sọ. So ọ̀rọ̀ kejì tó yà ń bẹ̀ ni pé àwọn èèyàn máa ń sọ̀rọ̀ pé ẹ̀yin olówó, ẹ máa tọ́jú àwọn àfáà yín kí wọ́n tó kú, ẹ máa tọ́jú àwọn lèmọ́mù yín kí wọ́n tó ṣe. Àwọn olówó náà ń gbìyànjú o. Ah, ìwọ̀nba àwọn tí ń ṣe ìhùn náà, wọ́n ń gbìyànjú o. Tí ó bá sólówó, àfáà mi kò ní wọ pléènì rí dẹ́gbò pé òun lọ Mọ́kà. Ọlọ́lọ́mọ iye àfáà táwọn olówó ti rán lọ Mọ́kà. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, Ọlọ́run lọ́mọ iye àfáà tí ń gun mọ́tò látara pé olówó lọ́ra fún. Àwọn olówó náà gbìyànjú, á sì kí owó ni ò lè kárí gbogbo wa. Ọlọ́run kó ṣàánú àwa ń bẹ̀ ni. Títí táyé ó fi tán, ẹni tí ò ní ní ọmọ pọ̀jù ẹni tó ní lọ. Ọlọ́run jáwó ní làámọ̀ wí títí táyé ó fi tán, because ẹnìkan kó dídí ilé kan fún rẹ̀, òun nìkan ló ní, èèyàn bí 20 30 ní ọmọ gbé bẹ́ẹ̀. Tó bá yẹ pé àwọn 20 30 yẹn náà bá nílé tiwọn ni wọn ní gbé eléyìí mọ́. Ẹni tí ò ní táyé ó fi tán ní ọmọ pọ̀jù ẹni tó ní lọ. Àlẹ́tọ̀ àti bú olówó kán, torí owó yẹn ò easy. Àmọ́ dáa, ìtají ló jẹ́ fẹ́ni tó háwọ́ tẹ́ni tí kì í ná. Ìtají ló sì jẹ́ fẹ́ni tó rò pé òun ti ṣe tó ti tán. Òun bọ́ bá lóò ṣe mọ́, Ọlọ́run ó ṣe mí ìfẹ́ni tó ṣe fún mọ́ òun. Déédéé tó ń ṣe fún Ọlọ́run yọkù ònú owó rẹ̀. Ó lè mọ́ fura, Ọlọ́run yọkù o. Ìgbìyànjú ló jẹ́, ìtanijí ló jẹ́ fáwọn olówó. Àmọ́ wọ́n tíráì náà, ha, wọ́n tíráì. Gbogbo àfáà kọ̀ọ̀kan tí ò lówó kan lọ́wọ́ ò sí tí wọ́n ń ṣàánú ẹ̀. Ẹnu mọ̀ pé àwọn àfáà náà ní ká manage, ká ṣe pẹ̀lẹ́. Má sọ pé o fẹ́ dọ́gba pẹ̀lú olówó.
Irú ilé tó lówó ń gbé ni wọ́n náà fẹ́, irú mọ́tò tó lówó ń gùn ni wọ́n náà ń gùn. Àbí kọ́ ọmọ proud gbà, ah, mo lówó mo ní. Rárá o, àfa àkọ́ni ọ̀nù gbolo ti rí. So àwọn olówó náà try o. Abu Sufyan tẹ gbàbẹ̀ wọlé tẹ̀ ń sọ̀rọ̀ yẹn, kì í sọ̀lọ̀ sí o. Rahimahullahu ta'ala rahmatan wasi'a, kì í sọ̀lọ̀ sí o, kì í sọ̀lọ̀ sí. Àmọ́ tí mo fi wé Zahid ni, Zahid ni. Ah, wọ́n fẹ́ lómi náà lówó kọ́ lọ ra lẹ̀ tó sì sọ́jẹ́ láàfà. Ẹlòmíì kígbe pé ilẹ̀ yìí òun fẹ́ rà, òun fẹ́ fi kọ́lé kí òun fẹ́ fi kọ́ mọ́sálásí, owó mọ́sálásí lẹ́lòmíì fi ń jẹun. Bẹ́ẹ̀ ni, ah, ó tíráyì. Zahid ni. Àwọn olówó gbìyànjú. Alibagawi ẹ̀rí, ó ṣe bí owó ṣe bí ọba. Nígbà tí Bagawi fẹ́ dolówó tiẹ̀ nísìn, ó ń ṣe business kún, ó sì àáfà gidi sí ni. Tá a bá rí mọ́kọ́, onímọ̀ ni. So àmọ́ àwọn olówó yẹn náà, wọ́n gbìyànjú, ah, wọ́n tíráyì, wọ́n gbìyànjú. Ọlọ́run kó máa ràn wọ́n lọ́wọ́ sí i. Àwọn àfáà náà ló kù ká manage. Lẹ́yìn náà wàá tún rèé, olówó gbé owó fàáfàá míì pé tọ̀ zakare kọ́ wá pín kó dọ́dọ̀ àfáà míì tẹ́bi ń pa, yóò jókòó tẹ̀ ni. Àrú àfáà bíi Sheikh Adamu wo ló tún wà mọ́? Sheikh Adamu Abdullahi Ilori, bàbá wa àfáà ńlá, Sheikh wa Shazili Tambo rahimahullahu ta'ala, bàbá wa Gamawi àtàwọn àfáà wa míì ni wọ́n máa ń sọ pé Sheikh Adamu gbowó fáwọn káwọn lọ pín fáwọn àfáà nílọrin pé owó zakare. So àwọn àfáà náà ò ṣe bẹ́ẹ̀ mọ́. Àwọn ń sọ̀rọ̀ sí olówó kan, kò tọ́jú àfáà, kò tọ́jú àfáà. Àìmọye owó àfáà 10 mi ti mẹ lọ́dọ̀ àfáà kan ṣoṣo. Yóò wá lọ ra mọ́tò, yóò wá kó ságbádá dẹ́kun, yóò ṣiṣẹ́ síwájú àtẹ̀yìn. Tó bá yẹ pé òun náà pín kárí náà, bá mọ̀ pé àwọn olówó náà ń gbìyànjú. Bàbá kan bẹ ní Agége, wọ́n ń pè ní Adéjàre. Ó ti stop program yẹn ń sìn. Olówó ni, senator ni, ó ní owó yẹn. Ó ti wá máa ń ṣe program yẹn pé tọ̀, ìyẹn mélòó ló fẹ́ kówó fún, ìyẹn mélòó ló fẹ́ sọdọ̀ lówó, kò yí sí. Yóò wá gbé kalẹ̀ pé òkè lọ́dún, mọ́ṣáláṣí wo ni ò ní generator, mọ́ṣáláṣí wo ni kò ṣe kí àwọn èèyàn ìjọ wo ni ara ni. Bàbá wa Ọlọ́run jẹ́ mi yóò gùn, bàbá wa Abdulrahman, Ọlọ́run ní jẹ́ máa padà sí aburú. Now yóò wá ra generator kalẹ̀ bám, yóò kó Kùránì kalẹ̀ bám, ìtẹ́ kírun bám, rice bám, yóò kówó tì, yóò mọ̀ wá pín fáwọn èèyàn káwọn èèyàn lè benefit inú owó rẹ̀. Àbí bẹ́ẹ̀ kọ́? Ṣebí jàlẹ̀ yẹn àfa ń jà ń bẹ̀, kí ló mú káńsù ẹ̀? Ẹni tó bá rí lẹ́ni ṣe sùúrù, tó ọ̀ bá rí lẹ́ni wọn náà rí lọ́jọ́ míì. Irọ́ ni, ó máa dìjà ni, wọ́n wá para wọn sí i lọ́rùn. Ẹni ẹlẹ́ni yá stop ẹ̀ jàre. Tó tá a bá bẹ́rẹ̀ wí, ká bẹ́rẹ̀ wí. Àmọ́ àwọn olówó tẹ̀ ń bú yẹn, ò tẹ̀ ń sọ̀rọ̀, wọ́n tíra yìí o, wọ́n tíra yìí o, wọ́n tíra yìí o. Èyí wọn bẹ́ẹ̀ lórí ọ̀rọ̀ Abu Sufyan pé ń bọ̀ wá kú tán, ẹ wá ń fún lówó. Kìí ṣòlòsì tẹ́lẹ̀ náà o. Ṣé ẹ rí àìjólòsì rẹ̀ tẹ́lẹ̀ ló jẹ́ kówó yẹn yá débi tó yá déhùn ni wọ́n fi rí owó tí ń lọ bí 58, 59, 50 something million. Nígbà tí èso lòsì tẹ́lẹ̀ yẹn náà ló sì ń rìn jìnnà dì sí. Èyí wọn náà báwọn ká kí àwọn olówó pé wọ́n ṣe o. Ọlọ́run san yín lẹ́san rẹ̀ o. Ẹ túnbọ̀ ṣe sí i. Gbogbo tí wọ́n ń bá yín sọ̀rọ̀ yẹn, wọ́n ń ta yín jíkẹ́. Ọlọ́run máa ràn yín lọ́wọ́. Iná ọ̀tánwó bẹ́ẹ̀ bá ti ná, Ọlọ́run ó fọ̀pọ̀ rọ́pò. Kódà lóòótọ́ lóòótọ́, àwọn àfáà míì tí ń kánjú ayé òun, tí nǹkan máa ń dọ́dọ̀ wọn tí wọ́n rí pọ́nlá ni, ó ṣeéṣe kí wọ́n mọ̀ kánjú ayé, bíi Ramoni tí ń lọ ń ṣe, tí ń lọ ń kun èèyàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bí ìhun náà ti rí nù. Wọ́n wá ń fi ọ̀rọ̀ àfáà wa Abdulgani Àbòtó, wọ́n fi ìhun náà jẹ́rìí pé nígbà tóun náà kú tán, wọ́n wá ń fún onígbà, wọ́n fún láwo. Ìyẹn náà èso lòsí ń gbà ayé ẹ̀ o, àmọ́ Zahid ni, Zahid ni. Àfáà ń gbélé kan, ilé ọ̀hún wọ́n ń sanwó bẹ̀. Nígbà ọ̀yá ni bàbá landlord sọ pé ilé yẹn kọ́ mọ́ sanwó mọ́. Àáfàá ni ọ̀dà pọ́dún yẹn làáfàá Gani kú òun bẹ̀ pé a ṣe mọ́ gbélé tà ní sanwó, kí ló dé? Àdéhùn wa ni pé a rent ẹ̀, a mọ̀ sanwó, kì í ṣe pé a ní òbùn wa, wọn náà ló bùn wa ń jọ́ náà. Àyàtú Zahid ni bàbá yẹn lò tó kú, ikú ṣẹ̀yìdì làwọn méjèèjì sì kú. Tó gbogbo ẹni tẹ́wàá tó ń bọ́ sórí social media tẹ́ ń yọ álímọ̀ yìí, ẹ mọ́ yọ o. Àti rí gbẹ̀yìn tiẹ̀ bó ti rí, àti wọ́n dáwó fún, wọ́n kọ́ mọ́ṣáláṣí fún, wọ́n kọ́ lé kéwú fún, ó ṣe ó ti kúkú ṣẹ̀yídí. Gbẹ̀yìn ẹ̀ ti rí náà lárí. Bí tèmi ó ti rí mi ò mọ̀, bí tiẹ̀ ó ti rí ọmọ. Bóyá tá a bá mẹni tí ó wẹ̀ wá, tí ó fàṣọ sí wa lára, bóyá àbá mọ̀ ṣe dáadáa sí láti sìn bọ́ tí a mọ̀. Ànábì ní láwùkúntù alámùlìgẹ́ ìbà ẹ́ àbí láwùkúntù alámùlìgẹ́ ìbà tó wí wípé làkìsárìtù mínà lẹ́xàìrì, ìbá túmọ̀ ṣe dáadáa jù báyìí lọ, but kò mọ̀. Tó bá wá rí bẹ́ẹ̀, sẹ́rẹ́ ní bá ti kú, Ẹni bá ti kú, ẹja sọ ní tá a mọ̀ sọ nípa rẹ̀, torí òun ti wà láàyè kan. Tó bá yẹ pé gbogbo ohun tó ṣe láyè nǹkan dáadáa ni ó ti bá pàdé, tó bá jẹ́ nǹkan tí ọ̀dà ni ó ti bá pàdé, kí wàá ń tèmi àti tiẹ̀ táwọn á tún bù á mọ̀ fi kú yọ̀? Wọ́n èé fi kú yọ̀ yẹn o, wọ́n èé fi kú yọ̀ yẹn. Ẹ dákun torí Ọlọ́run, ọ̀dọ̀wọ́ wa àlẹ́ákìlù sẹ́lìm, làákàyèrè ní ẹja máa lò. Ẹlẹ́ẹ̀kejì, àníyàtú sọ́ọ̀lẹ̀hà, àníyàn rẹ̀ dọ̀wọ́ wa. Bó lè yẹn ó ti kú lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ tọ́mọ fi yọ̀. Ẹ̀yin náà wò kan àwọn tí wọ́n ń yọ mùdírù mọ́kàsí ńgbà tọ́rẹ̀ wọn. Ẹ wo ọkùnrin tó lẹ́nu yẹn, bá a ti fẹ́ràn ẹ̀ tó, ẹ wá wo bó ti ẹ wo ọ̀rọ̀ mùdírù ń lòún rí lé níyì o. Ìwọ náà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lé níyì o, tí mo ti ọgbẹ̀yìn ọ̀rọ̀ ẹ̀ o. Làákàyè ọ gbọ́dọ̀ rò bẹ́ẹ̀, àníyàn rẹ̀ ọ gbọ́dọ̀ rò bẹ́ẹ̀, téèyàn sì lóye pẹ̀lú ẹ̀. Ó tán, kò jù bẹ́ẹ̀ lọ. Àníyàtú sọ́ọ̀làhà, àníyàtú sọ́ọ̀làhà, àlẹ́àkìlù sẹ́lím àti wisdom, alhikima, òye. Àfáwà Saheed Akíntọ́lá, bẹ́ẹ̀ ni níta nídìí ni ẹ̀ kálí lálàáfíà, kálí lálàáfíà. Now, nínú ọ̀rọ̀ tí Fatai Sarumi sọ tó ní kò yẹ kí àwọn alùsùnà mọ̀ ṣàdúrà fún onísúfí torí pé oníbídíà ni wọ́n. Ẹ̀rí ṣé ẹ rí pé ọ̀rọ̀ wọn náà pẹ̀lú alùsùnà yẹn náà yẹn kò jọra wọn? Àkan Sálàfí 1990, àwọn kan alùsùnà, because mo wo Akimu Kutubi àtàwọn kan tí wọ́n lọ kí bàbá àfàwà Alimayin, wọ́n lọ kí sílé, wọ́n lọ ṣe tásíyà fún. Okay now, àkídà wo ló ní kí mùsùlùmí ó kú? Kọ̀ọ̀kan pé alùsùnà kò sọ pé kinní kan pátì tẹ́ ń ṣe yẹn o, tó ní àmọ́ ṣe tásíyà fún wọn àbí ká mọ́ ṣàdúrà fún. Àti ẹ̀dúpẹ́ tí bàtà yìí bá sọ pé bàtà yìí bá ní àwọn ò ní ṣàdúrà fún oníbídíà, àmọ́ oníbídíà lè ṣàdúrà fáwọn. Ṣé bí wọ́n tiẹ̀ ládùúgbà kì í bòkú tẹ́lẹ̀ níbi tí wọ́n ń wí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ nù? Ó ṣe wá tún ní pé ibìkan lẹ́sẹ̀ sí, ibìkan lẹ́ni ṣe sí, kò sáńkàlì mọ́ ara wọn Kútùbí àti àwọn ẹgbẹ́ akẹgbẹ́ wọn míì, wọ́n wá lọ kí bàbá àfàwà Alimayin sílé, wọ́n lọ kí onísúfí sílé, wọ́n lọ kí oníbídíà sílé. Èyí òun náà sára súnà ni. Ṣẹ́rí àlẹ́yàkìlú sẹ́lẹ̀, àníyàtú sọ́ọ̀lá àti wisdom, alihikma. Allahumma arina alhaqa haqqan warzuqna ittiba'a wa arina albatila batilan warzuqna ijtinabahu birahmatika ya arhamar rahimin. Allahumma ahdina fi man hadaita wa afina fi man afaita wa tawallana fi man tawallaita wa barik lana fi ma ataita wasrif wakina sharra ma qadaita birahmatika ya arhamar rahimin wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ẹ ṣeun, ẹ ṣeun. Gbogbo ẹ̀yin tẹ́ wà lórí system, mo kí yín o. Ọlọ́run mọ̀ ràn yín lọ́wọ́ o. Owó ọwọ́ yín ò ní tán o, torí pé kẹ́ ẹ fi time lẹ̀, kẹ́ ẹ fi data yín lẹ̀ láti fi gbọ́ gbólóhùn bíi méjì mẹ́ta tá à ń wí à. Ọlọ́run ó san yín lẹ́san rẹ̀, àmọ́ lóore o. Ọlọ́run jọ dáa fún yín sí, àṣírí yín ò ní tú. Àlìbáàgàwí, mo kí yín púpọ̀. Akíntọ́lá, mo kí yín púpọ̀. Wassalamu alaikum warahmatullahi wabarakatuh. Abibulai, àfáwà Abibulai Zubair, mo kí yín o. Doctor, jazakumullahu khair.